Pẹ̀lú gbogbo education yín, pẹ̀lú gbogbo experience yín àti gbogbo àwọn ibi iléeṣẹ́ tẹ́ ti ṣe káàkiri káàkiri káàkiri, díẹ̀ tí mo mọ̀ ń pa yín, ẹ jẹ́ tó máa ń lọ sílùú òkèèrè. Ẹ ti lọ, ẹ ti wá sí Amẹ́ríkà tèmi wà yìí rí, ẹ ti lọ sí London, ẹ ti lọ sáwọn ìlú mi káàkiri, ẹ ti lọ sáwọn countries kan ní Áfíríkà. Ṣé jápa òun ẹ̀yìn ni? Torí àwọn ẹlòmíì tó ìwé wọn tiẹ̀ tó dájí ti yín, wọ́n wá ti lọ sọ́hùn yẹn, ṣe lọ́ máa jókòó wá sọ́hùn kí ló ẹ̀kọ́ dẹ̀ ń lọ ẹ̀ ń bọ̀ ti yín.
Kò sẹ́ni tí nǹkan rere òun Ọlọ́run bàbá ta nìṣẹ́wọ̀n kò wá wí. So kò dẹ̀ sẹ́ni tí kò ní débì kan tí ò ní dáwọ́ tẹ́lẹ̀. So ìwòye tèmi ni wípé nǹkan tó wù mí òun ẹ̀ lọmọ ìyá méjèèjì ṣe ń ní Wọ́n jẹ́ ọlọ́tọ̀ọ̀tọ̀ lọ́níyàwó ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọmọ ìyá méjì jẹun lọ́tọ̀ọ̀tọ̀. Ah, ok, mi mọ̀ pé tíyàwó yẹn náà wà ń bẹ̀.
Ó ti
Ẹ ṣé.
Ó wà bẹ́ẹ̀. So ẹ mọ̀ nǹkan tí a lè faradà àti ìwòye oníkálukú àti àfojúsùn oníkálukú ó ṣe kókó.
Ó yàtọ̀ sí wọn.
So àwọn ìbejì gan tíyà kan náà bí tó jẹ́ tàmá táwọn olóyìnbó ń pè ní identical gan, wọ́n ń ṣe nǹkan míì ní ọ̀tọ̀ọ̀tọ̀. So jápa yẹn ó dùn, ó dùn sọ, but ẹnu fìfo kò dún yànmùyànmù. Àti wípé kò sí nǹkan tí ò ní ipa àbí tí ò ní nǹkan tó máa gbà lọ́wọ́ ẹni táwọn olóyìnbó ń pè ní price. Ó ti yé yín. So kò sí nǹkan tí èèyàn fẹ́ rà tí ò ní sanwó ẹ̀. Èèyàn gbọ́dọ̀ mọ really ní ta nínú yín ló fẹ́ kọ́lé tí ò ní ọkọ̀ rò ó iye tó máa ná òun láti ìpẹ̀lẹ̀ láti foundation. So èèyàn máa wò pé ibo ni Bẹ́ẹ̀ ni.
Luke chapter 14.
So a máa wò pé ìgbésẹ̀ yìí, ṣé ó bá mi lẹ́jẹ̀ mu, ṣé mo lágbára, ṣé mo lẹ́mìí ẹ̀? Èmi jẹ́ nìkan tó jẹ́ pé ìgbésí abúlé, ìgbésí fàmísíbífà ìsọ̀hún, ó jẹ́ nǹkan tí mo gbádùn púpọ̀.
Pẹ̀lú gbogbo PhD yìí náà.
Elérò ni mí. Bẹ́ẹ̀ ni, elérò ni mí, elérò ni wá ń lé wa. Mẹ́jọ ni bàbá mi bí, mẹ́jọ ni bàbá mi fẹ́, dozen méjì ni wá, 24 ni wá, ìkọkànlá lè mi. Mi mo make first team, ẹ lè bench mi. So that communal life, mo team A, first team.
Team A.
So ilé ayé ìgbésí pé èmi nìkan, kílà kónkó jábílẹ̀ yẹn, kónkó jábílẹ̀ yẹn kò Kálukú ló kò bá mi lára mu púpọ̀, kò tiẹ̀ lọ́mọ yẹn kí wọ́n lọ ṣe rẹ̀ léṣe.
Kò lè bá yín lára mu. So ń ṣe lẹ́yìn ọ̀.
Kónkó jábílẹ̀ kí n so èèyàn láṣọ mi.
Ọ̀dà. Despite the
Mi dẹ̀ mi ò dẹ̀ ń jókòó jẹ́ ń tèmi.
Despite the fact pé ẹ ní àǹfààní yẹn, torí àwọn ẹlòmíì, ṣe rí, kì í ṣe pọ́n kúkú déédéé pilẹ̀ kúrò nílé, bóyá iṣẹ́ ló gbé wọn wá ní o, àbí wọ́n wá kàwé, pé wọ́n jàjà gba visa yẹn lásán, pé ọ̀rọ̀ opportunity ọ̀pọ̀ ṣe tẹ̀pa nìyẹn. Ẹlòmíì àti débi tán ló wá ní ó máa pélé ni pé bóun ṣe máa wá mú ìyàwó àtàwọn ọmọ ló máa kú pé kán sọ̀rọ̀ tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn ń ta lé, wọ́n ń ta ọ̀nà, torí visa tẹ̀yìn ń wá sí Amẹ́ríkà, tẹ̀ ń lọ sí UK, tẹ̀ ń lọ South Africa, tẹ̀ ń lọ sọ́lọ́, ẹ wò, tẹ́lómi bá rí visa lọ sí Guinea Bissau. I'm sorry, I know that some of those countries, bóyá ECOWAS ni wọ́n need it, but what I'm just saying ni pé kókàn tẹ ṣe rí àwọn country kan wà tó jẹ́ pé a gbọ́ orúkọ wọn in the past, àti ẹ̀mọ́ pọ́n exist. Tẹ́ bá mọ ibi tí àwọn ọmọ Nàìjíríà wà lé ní, á yà yín lẹ́nu pé ẹjọ́ country wo ló tún jẹ́ bẹ́ẹ̀, continent wo ló wà, because people believe pé káwọn ṣàtẹ̀ kúrò ní àyíká Nàìjíríà. But nǹkan tẹ́ ń sọ ni pé nǹkan tó wù mí kò wùn ẹ́, bàbá, ṣé Nàìjíríà yẹn náà, because tá a bá ní tanra wa jẹ, ojú ogun le, ìṣe ni nǹkan yẹn ló ń wọ́ sí, ló ń wọ́ sí, ló ń wọ́ sí. Kọ́lọ́n bá wa tún ìlú wa ṣe tí ó dẹ̀ mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn mú, but ṣe mọ̀, àwọn èèyàn jáde ní ṣọ́dún tó kọjá, wọ́n ní ebi ń pa wá, àbí báwo náà ṣe pé náà o, ebi ń pa wá or something like that.
There was a protest also bad. Àwa táwa bí gan à ń filẹ̀. Now, with all of those going ní society wa, àwọn èèyàn tó jẹ́ pé fún ẹ̀yin sìn yapa àwọn ṣe option fún yín, ẹ jẹ́ ní tó ní ìtẹ́lọ́rùn. Kì í ṣe pé àwọn tó ń wá náà pé wọ́n ní ìtẹ́lọ́rùn bẹ́ẹ̀ yẹn náà, but ṣé wọn how for do ẹlòmíì bá lè iṣẹ́ mọ̀ alágbára, ó ti wá dàbí ọ̀lẹ.
Ó dàbí ọ̀lẹ.
Tó jẹ́ condition ló fà á. So irú situation bẹ́ẹ̀ yẹn, ẹ wo irú banking tẹ̀yìn wà yẹn ní Nàìjíríà nígbà tá à ń grow up, téèyàn bá jẹ́ òṣìṣẹ́ bank, ó nójú tó máa fi ń wò wọ́n. Ṣé àwọn tó bá gbọ́ pé èèyàn ṣiṣẹ́ ní bank, mo ṣe mi ò mọ̀ bẹ́ẹ̀ ti experience, á wò pé ah ah, ilé owó ló wà, ìdí owó ló jókòó sí, owó ti pọ̀ ṣẹ́gẹ́. So títí kan àwọn òṣìṣẹ́ bank, títí kan àwọn òṣìṣẹ́ ilé epo, because bank àti oil company náà ni a máa ń sábà fòbójú ẹ̀ ní Nàìjíríà pé wọ́n máa ń sanwó tó pọ̀, àtàwọn some few corporate bíi telecoms. Nǹkan tó mú àwọn tó wà ní industry yìí, banking, torí you are an investment banker as of today, tí wọ́n ń jápa, àwọn tó ń ṣiṣẹ́ oil company wọ́n ń jápa, àwọn everybody, àwọn tó jẹ́ pé ẹ fi pé mi sọ pé contractors ní bank o, tó jẹ́ contract staff, pé wọ́n kàn fún wọn ní kinní, tó jẹ́ àwọn real banking bank staff. So ṣé ẹ ò báwọn ṣe fẹ́ bèrè question yìí ná, pẹ̀lú calibre àwọn èèyàn ẹlòmíì ní business títí wọn tó ń talé, tí wọ́n ń ta ọ̀nà, tí kì í ṣe pé inú dídùn wọn ni wọ́n fi ṣe, kí lẹ rí sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Because pressure economy ló lé ọ̀pọ̀lọpọ̀ wá ultimately. What's your observation or perception of that?
Ìwòye tèmi ni wípé àwọn èèyàn wọ́n ń wo, "Ah, ọ̀rẹ́ mi ti jápa, ọmọ ibiṣẹ́ mi ti jápa, ará ṣọ́ọ̀ṣì mi ti jápa, ará street mi ti jápa," bẹ́ẹ̀ ni pé ẹnìkan fẹ́ pa wọ́n, ó ti yé lọ́ọ́ fẹ́ fi jápa. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní àwọn ìdí tó jẹ́ pé ìdí gidi tó fi lọ.
Genuine.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé ẹ bá wò ẹlòmíì á pé ọ̀hún tó ṣe kínní health, kò sí ilé ìwòsàn tó ṣe kínní àbí ilé ẹ̀kọ́ tó ṣe kínní àbí nǹkan kan, pé torí àwọn ọmọ kọ́ ọmọ ọ̀la, ọjọ́ ọ̀la àwọn ọmọ kọ̀ọ̀kan, oríṣiríṣi ìdí làwọn míì fi lọ. But oníkálukú kó máa ró lọ́kàn ẹ̀, ó bá jẹ́ pé ó gbádùn ìdí tó fi lọ àbí ó ń pákéjì ẹ̀ ni, ó ti yé yín. But èmi kàn wò pé èmi ò fẹ́ gbélé ayé aláyé, mo ò dẹ̀ fẹ́ gbé ayé tí mo ò ní gbádùn torí ọmọ, torí ọmọ. Bàbá mi ti kú tipẹ́, over 40 years now. Kò dẹ̀ kú nítorí tèmi. Mo survive gbogbo ẹni tó the 24th child ẹ. Bàbá mi ti kú kó tó já kó tó wálé ayé. Ó dẹ̀ ti bímọ ńsìn, ó ti náà kò ní pẹ́ di grandpa, ó ti yé. So everybody survived, you understand? So bá a sọ pé torí ọmọ, torí ọmọ, and now what nǹkan tí mò ń try láti yàgò fún ni pé I don't want to live a miserable life just because I want to give my children the best and I will not be happy eventually, pé torí ọmọ, torí ọmọ. Ìyá mi ò kú dànù torí tèmi. Ẹ̀hẹ́n. So they will have it, eh? And especially economy tọ̀hún yẹn, wọ́n bá ti tó yẹ tí nǹkan tí wọ́n ti ìgídé ẹ̀yẹ fò. Wọ́n ti lọ. So how is my own life now be? Ó ti yé. So but ọ̀pọ̀lọpọ̀, for me, kan tèmi ń rò tí mo pé máa lọ ṣeré, àmà padà bá ṣe ń ṣe yẹn náà ni. But ọ̀pọ̀lọpọ̀ bí pé àwọn lè kọ́ wọn jọ ṣe kọ́ wọn jọ ẹ mọ̀ nǹkan tó ní kálukú lè gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹgbẹ́ ẹlẹ́gbà lé ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́.
Ẹlẹ́kọ̀ọ́. Ẹ ṣé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe bọ́ ṣe rí sà, Yorùbá ní bí kókó bá fẹ́ ni ní ṣe rí àwọn ẹlòmíràn kò ṣe dídùnnú wọn. Ẹlòmíì ilẹ̀ mọ́ bá wọn ni pé báwo máa ṣe sọ́nà pé tí kókó bá fẹ́ ni téèyàn bá sáré kó má tẹ̀, tó bá tẹ̀ pé Má kú ló kù, torí how for do, because wọ́n wọ̀ tí wọ́n wò sí.
Kú lókun.
Ẹ mọ story tèmi náà díẹ̀.
Because èmi ò ní nǹkan kan tó tí máa ń travel, mo kàn máa wọ̀ tó wà ní ìgbà tí mo máa ń travel lọ sí abroad, tí máa lọ ṣe vacation, mo máa wò pé, ah, mi ò lè wá. I mean, mo ní nǹkan tí mo ń ṣe ní Nàìjíríà tó jẹ́ pé ó dẹ̀ make sense gan gidi, tèmi náà tún gbàyàn síṣẹ́, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin, kò ń ṣe márùn, tí mo dẹ̀ ń rí tèmi ṣe wọ́n bá mo ṣáà ń mọ́wọ́ dẹ́nu. So kò sí nǹkan kan tí ìlú òyìnbó fi wù mí. Mo dẹ̀ máa ń sọ pé mi ò lè gbé nílùú òyìnbó because ẹni tó bá ní change lọ́wọ́ tó ń wá ṣe vacation bí ọba ni, because ajáyé ọba yẹn á nísinmi tó máa padà. Ó yàtọ̀ sẹ́ni tó wá ń ṣe hustle.
Á tún padà sílé.
But ṣe rí, wọ́n máa sọ pé never say never.
Never, bẹ́ẹ̀ ni.
Ẹni tíjà ò bá
Ló ń pè é lọ́kùnrin.
Ó ló ń pera ẹ̀ lọ́kùnrin. Ìyẹn ni fún àwọn kan. Ọ̀tọ̀ làwọn tó jẹ́ pé bóyá environment yẹn ni ṣẹ̀mọ̀ òun ló attract. Ó kí ló tiẹ̀ fẹ́ attract kí tó wá sílùú? I was 40 something years old nígbà yẹn. Now kò sí attraction ìṣẹ́rẹ́ lòmíì pé how for do ni. Now ẹ̀yin sìn ẹ ti chat party yín, ẹlòmíì iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀, ẹlòmíì things just happened tó jẹ́ pé wọ́n kàn bára wọn níbi tí wọ́n lérò, tí ò dẹ̀ ṣe pé ẹni tó careless àbí tó ní reckless life. Jẹ́ ẹ̀rọ pé yà tó jẹ́ pé careful people, ṣùgbọ́n omi wá pọ̀ ju ọkà lọ, water pass garri. Ṣé ẹ gbàbẹ̀ yẹn wo fún àwọn ẹlòmíì tí wọ́n wá padà travel?
Mo rí fún why for me, if you say yes, you can, and if you say yes, you can't, you are correct and you are right. Ó ti yé. Ṣẹ́rí, I will never condemn ẹni tó bá jápa because mo lè sermonize èèyàn kó jókòó. Kí ni fẹ́ máa gbé fún jẹ? Ó yẹ yín. Tí n bá ti fi gbogbo options tó wà tẹ́gbẹ́ ní dájọ́ discuss, because ó máa ń dé level kan tí ẹ pé èèyàn máa pé, ah, ó kú ló kú o, mo jápa ni, kò dẹ̀ sí gbogbo anything, kò sí nǹkan tẹ́ fẹ́ rò, kò sórí tẹ́ fẹ́ kọ́ ọ nìyẹn ti àga tó bá pé tọkọ-tìyàwó wọn ti make up mind wọn, àbí tó yẹ pé ìyàwó dẹ̀kẹ̀rẹ́ ló ń yín sí pé, ah, gbogbo àwọn ọ̀rẹ́ mi ló ti wà lọ́hùn, gbogbo àwọn ọ̀rẹ́ mi, gbogbo àwọn uncle mi wà lọ́hùn, ọkọ mi nìkan mo kùn bí mi nìkan. So lómi dẹ̀kẹ̀rẹ́ ó máa wọ pé, ah, lẹ́mi jẹ́ ń tẹ́yàwó mi lọ́rùn, jẹ́ ń tẹ́ àbí kẹ̀rẹ́ àbí kó máa ti ọmọ sí bàbá, "Daddy, ẹ jẹ́ káwọn náà lọ, bàbá jẹ́," àbí pé pressure yẹn bá dẹ̀ pọ̀, ẹ pé, oh, I give in. Ẹ̀hẹ́n. But gbogbo ẹni tó lọ, gbogbo ẹni tó dẹ̀ ṣe ń lọ, kò sẹ́ni tí ò nídìí pàtàkì tó wà kó jẹ́ tó wà very important, ẹ̀hẹ́n, tí wọ́n fi bọ́ sí ọ̀hún yẹn.
Ó dà.
So kọ́lọ́n kó pa ọ̀nà gbogbo wa mọ́ sí rere ni.
Àmín. Àmín. Ní industry tẹ́ wà yẹn, torí mo mọ̀ọ́mọ̀ wọnú jápa lọ ni, banking industry jẹ́ ara àwọn industry tó really face effect pé àwọn èèyàn já kúrò, tí wọ́n fi báǹkì sílẹ̀ lọ sí ìlú òyìnbó. Àwọn èèyàn tiẹ̀ ń gbé ipò yẹnu pé lára àwọn ìṣòro tí àwọn báǹkì kan ní lẹ́nujọ́ mẹ́ta yìí, tó jẹ́ pé tí wọ́n bá transfer owó kò ní lọ àbí kí ó delay, pé àwọn tó jẹ́ IT kìíní, tó jẹ́ IT staff wọn, pé púpọ̀ nínú wọn náà ti lọ sí Amẹ́ríkà, náà ti lọ sí Canada, tó lọ ń tó fi jẹ́ pé àwọn àlàfo yẹn ṣà wà tí àwọn èèyàn tó wá dí àwọn company yẹn tó affect wọn gan, torí àwọn èèyàn wọ́n ṣí lọ lọ́pọ̀lọpọ̀. Ṣé báwọn èèyàn ṣe ń kúrò láti bank, wọn kàn kúrò ní corporate organizations mi náà láwọn iléeṣẹ́ míì tí wọ́n wá sí, torí àwọn èèyàn ń ṣí wá gan gidi ni. Ṣé tòótọ́ ni ó jẹ́ pé pẹ̀lú nǹkan tó kó bá àwọn báǹkì kan ní ẹnujọ́ mẹ́ta yìí, gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ẹ rínú tí ẹ rí òde, àbí báwo ló ṣe rí?
Bákan méjì náà ni, ó nípa díẹ̀ torí pé àti gba béèyàn ṣe ń lọ, ìjọ kan kọ́ ló máa dípò, ló máa fẹ́ lòmíì rọ́pò ẹ̀.
Nípa díẹ̀.
Ó dẹ̀ àwọn tí wọ́n dẹ̀ wà ní ibi ìmọ̀ ẹ̀rọ, àwọn yẹn ní gbogbo ibi iṣẹ́ àwọn yẹn, ó rọrùn fún wọn láti tètè jápa. Ẹ̀hẹ́n, ó rọrùn fún wọn láti tètè ríṣẹ́, ó rọrùn fún wọn láti tètè, so ó nípa títí ẹ̀ náà, but nítorí pé àwọn ilé ìfowópamọ́ yìí náà, wọ́n ní láti Kún apá wọn, wọ́n ní láti fi nǹkan kún nǹkan fún development. Ìyẹn náà ó jẹ́ nǹkan tó fa àwọn little little kíní tá a rí pé kíní tá à ń lò yìí, ó ti fẹ́ di nǹkan àtijọ́.
Ó ti fẹ́ obsolete.
Ẹ jẹ́ ká Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká tún gbé Ó di old school.
Fẹ́ di old school.
So tá a fẹ́ fi system yẹn kọ́ gbéga, kó tún ní higher capacity, kò sí bí ó ṣe ní jẹ́ tí ẹ pé kò ní affect nǹkan tí iṣẹ́ ojúmọ́. Ẹ̀hẹ́n. But ìyẹn pé jápa yẹn náà, ìyẹn náà nípa díẹ̀ díẹ̀ because
Ó ó kópa kíní yẹn díẹ̀, ṣùgbọ́n kì í ṣe òun nìkan ló fà á. Ẹ ṣe gan ni. Tábà rẹ́ni tí, torí mo mọ̀ pé ẹ máa ń jẹ́ àwọn ẹni tó máa ń ṣe, ẹ máa ń gba àwọn ọ̀dọ́ ní àmọ̀ràn ní bí mo ṣe ti mọ̀ yín sẹ́yìn sẹ́yìn nígbà yẹn, lọ́dún yẹn lọ́hùn, ó ti lé níbi ọdún 15, 17, 17 years, 18 years ago, tó yẹ pé máa ń ṣe àwọn program kan, torí máa ń sọ fáwọn èèyàn tó ń rò pé YouTube ni mo fi bẹ̀rẹ̀ àti ń ṣe kinní yìí ní àti ọjọ́ tó ti pẹ́, ṣùgbọ́n kò tí sáyé social media.
Ọjọ́ àbò ọjọ́ Àbókí ti pẹ́ inú eégún.
Táwa làbòkí náà méjèèjì ní sí. Ẹ àjọ bókí náà ni. So ọjọ́ àbòkí ti pẹ́ léegun lóòótọ́ náà. Ẹ ṣe. So báwo lówó yẹn ṣe bẹ̀rẹ̀ gan-an? Èwo làbókí, èwo ló kọ́ pẹ̀lú eégún? Anyway, ní àti bí 18 years ago, more than 20 something years tá a ti wà lẹ́nu pé ká máa ṣe seminar, ká máa ṣe entrepreneurs breakfast meeting, business and financial mentoring, different programs, wealth class, tá a máa invite irú ẹ̀yin tẹ́ jẹ́ professionals, tẹ́yin náà tún máa ń bá wa lo connection yín láti invite àwọn èèyàn ní àti àwọn bank tẹ́ ti ń ṣiṣẹ́, àti gbé àwọn insurance people wá rí, àti gbé àwọn èèyàn wá láti central bank, tó yẹ pé owó ara wa ni à ń ná sí, àfìgbà kan charge anybody, tí ìṣòro ọdún kan tí kì í ṣe méjì. A máa ń ṣe 9/11 conference náà, time and chance conference.
Àtúntò wọn ní malt àti snacks lọ́fẹ̀ẹ́.
Ẹ máa fún wa ní. So ẹ̀yin náà pẹ̀lú àwọn tó máa ń support wa pé ẹ gbà, ẹ ṣáà make sure pé àwọn èèyàn wà okay, tá a dẹ̀ kì í charge èèyàn. Reason tí mo ṣe sọ yẹn ni pé à ń ṣe bíi our own CSR, àbí kí la máa ń pè náà, corporate social Now, even though as private people là ń ṣe, as a church, tí a dẹ̀ kì í charge èèyàn, ìyẹn ò dẹ̀ ní káwọn èèyàn wá ní ọjọ́ Sunday, ìyẹn ò dẹ̀ ní ká má tún ṣe next one.
Yes sir, bẹ́ẹ̀ ni.
Tá a dẹ̀ sustain it for years, tá a máa ṣe publicity, tá a máa publish, nítorí pé kí a lè help àwùjọ wa. Gbogbo nǹkan tá a bá ti mọ̀ tó ń ṣiṣẹ́ fún wa àti ní àgbáyé, tó lè ran àwọn èèyàn lọ́wọ́ láti lè jẹ́ ní ara wọn, láti lè máa pawó sápò ara wọn, láti lè wà financially independent, gbogbo ẹ̀ là ń kọ́ wọn. Àti wọ́n á ṣe mentoring náà. Aláwọn journalist náà tán wá. Mo ní journalist kan lamẹ́ríkà nígbà tó jẹ́ pọ̀ ọ̀gá ni ní The Nation gbà yẹn, táwọn náà wá sí program. Wọ́n tiẹ̀ ti pọ̀ jù. So ìyẹn ló jẹ́ kí n fẹ́ béèrè question yìí gẹ́gẹ́ bí èèyàn tó máa ń mentor, tí ẹ jẹ́ pé ẹ máa ń ṣe bíi, kí ni wọ́n ń pè mentor Yorùbá? Mentor náà ni àbí? So ẹ tó wá jẹ́, tó máa ń jẹ́ bí ẹni tó máa ń guide yàn, tó máa ń jẹ́ olùgbani níyànjú, ah, Yorùbá Atọ́nisọ́nà.
Tọ́ni sọ́nà. Àwọn Atọ́nisọ́nà.
Tẹ máa ń tọ́ni sọ́nà. Tá a bá rí irú àwọn ọ̀dọ́ tí a máa ń kọ́ nígbà yẹn, àtọ̀dọ́ àtàgbàlagbà, torí program wa ò ní age, kò ní age.
Bẹ́ẹ̀ ni, Àgbàlagbà náà, bẹ́ẹ̀ ni.
Máa ń wá. Tí wọ́n bá ní pé àwọn fẹ́ jápa lé ní gẹ́gẹ́ bí Nàìjíríà ṣe rí, everything mòrú, kí lẹ máa sọ fún wọn?
Èmi máa ní kọ́ wo, kọ́ yẹ ara wọn wò dáadáa, kọ́ dẹ̀ wo ibi tó wà, ibi tó dé àti ibi tó fẹ́ dé ní.
Nǹkan ti le already, bàbá. Nǹkan yẹn ti le, ó ti gbóná.
Bẹ́ẹ̀ ni, ẹni tó fẹ́ jápa, pépà kan ló máa fi jápa, owó náà ló máa fi jápa. Ẹni tí mọ́tò bá gbá, mọ́tò lọ́ fi ń gbé.
Ah.
Owó la fi ń owó la fi ń pilẹ̀ owó.
Irú òwe wo tún leléyìí o? Ẹni tí mọ́tò bá gbá,
Mọ́tò náà ló máa fi gbé. So owó náà ló fi ń pilẹ̀ owó, owó náà ló máa fi jápa.
Ah, Jésù.
Ó ti yé. So kò sí ìlú tó lè gba gbogbo wa. We are more than 120 million. So this Japa is even relatives, you understand?
220.
Àwọn tá a wà lé, we are massive. So kò àwọn tó jápa yìí tẹ́ jápa ẹ̀ tí ì túnú kankan o. Àrò sí pé díẹ̀díẹ̀, ó ti yé, because èrò pọ̀ ń lù.
Ṣé Irú èmi jápa ni àbí mo yá dànù? Torí èmi ti yá dànù kí wọ́n tó máa sọ jápa.
Anyone. Ẹ̀hẹ́n. So because èrò pọ̀ ńlẹ̀, omi dẹ̀ pọ̀ lámù. So it's only in the corporate world náà ti ń feel díẹ̀díẹ̀. Ọ̀rọ̀ tó dẹ̀ sí corporate world dẹ̀ pọ̀ náà ti jápa rẹpẹtẹ, but ó ti yé. So akọ́ ni pé kọ́ yẹ̀ wò dáadáa.
Ó dà.
Tó bá jẹ́ ni ọ̀dọ́, kó wò dáadáa. Ẹ̀rẹ́ tó bá fẹ́ lọ kàwé, ó dáa. Ẹni tó fẹ́ lọ kàwé gíga àbí ẹni tó fẹ́ lọ, so á fi ní Ìmọ̀ sí òye sí ni láti ran ibi tó orílẹ̀-èdè tó ń lọ lọ́wọ́ àbí ibi tó tún bá padà wá. Ó ti yé. So ẹni tí ó bá rí pé àbí tó ń fẹ́ lọ yìí o, because gbogbo àwọn tó ń lọ náà àtàwọn tó wà ń bẹ̀, ìlú kan, ẹlòmíì kan ìlú òyìnbó, ìlú òyìnbó dẹ̀ pọ̀, ọmọ ẹlòmíì ò mọ̀ kan yà sí kejì.
Ó dáa.
Ẹ̀hẹ́n. So ìyẹn, there are some àwọn organisation kan wà ní Nàìjíríà jẹ́ pé enlightenment yẹn wà, wọ́n máa handhold àwọn èèyàn.
Ó dáa.
Gbogbo ẹ̀ náà làwọn náà lè sọ fún èèyàn pé ok, ibi yìí nǹkan báyìí lọ need, bí báyìí báyìí kan tó ní láti fi lọ síbẹ̀ rẹ̀. Àwọn mi ò tiẹ̀ wádìí kankan, wọ́n kàn ṣe bí ikú ti dé, wọ́n já lọ. But àwọn míì wọ́n fi wọ́n kulẹ̀ kulẹ̀, wọ́n tilẹ̀ tilẹ̀, wọ́n wádìí gbogbo ibi tó fẹ́ lọ, wọ́n dẹ̀ mọ̀. Wọ́n ti pilẹ̀, wọ́n ti fẹ́ rìnrìn yẹn, wọ́n mọ̀.
Bọ́n ṣe fẹ́ rìnrìn yẹn.
So bí ìgbà tó yẹ pé ilé náà lọ, bọ́n ṣe dánwò báyìí, kò tiẹ̀ dàbí pé wọ́n pààrọ̀ because Wọ́n fẹsẹ̀ múlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Wọ́n rẹsẹ̀, wọ́n ráyè fẹsẹ̀ múlẹ̀. Wọ́n rí tètè múlẹ̀. Ẹ ṣé gan ni.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ ṣé gan ni. So mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé Nàìjíríà wa yìí ń sìn, condition Nàìjíríà náà ló mú ọ̀pọ̀lọpọ̀ jápa, kò dẹ̀ tuntun. Àtìgbà láti wà ní bẹ́ẹ̀ bí secondary school in the 80s, ẹ ti máa gbọ́ "Andrew, don't check out at everything," but tá a bá ní tanra wa jẹ.
82, eighty three.
Ṣe rí, tẹ bá béèrè nípa Nàìjíríà lọ́wọ́ àwọn kan, wọ́n ti jẹ, wọ́n wà òkè tó yẹ pé wọ́n jẹun, wọ́n fẹ́ lè máa bì. Ẹlòmíì, iṣẹ́ wọn, hard work wọn náà àti owó wọn àti ló gbé wọn débẹ̀, ṣe pé bóyá gbogbo èèyàn ló corrupt tó jẹ́ owó ìlú o. So ṣe rí, question, answer tẹ máa gbọ́ ó máa yàtọ̀. A máa ń sọ láti bíi pé tí èèyàn bá ní ìwọ̀nba change díẹ̀ lọ pé Nàìjíríà ó easy láti gbé.
Àwọn ló easy jù.
Nísìnyí, ọ̀gá báǹkì lẹ́yìn jẹ́, ẹ dẹ̀ ní experience, ẹ dẹ̀ sá.
Ń gbìyànjú. Ó là ń gbìyànjú.
Ẹ bẹ́ẹ̀ ṣe humble tó, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa rí Nàìjíríà ó yàtọ̀ sí most everyday people. A mọ̀ pé ẹ̀yin náà kọ́ lẹ gbé dání jù o, owó oṣù náà san fún yín o, ṣùgbọ́n àmúdẹ̀ mọ̀ pé you are on the ground, ẹ mọ̀ bó ṣe ń lọ ní community. Things are really tough for people. Kí ni àfojúsùn yín? Ṣé Nàìjíríà ṣì lọ́jọ́ ọ̀la kan ṣá? Nítorí ṣé àwọn tí wọ́n ń ṣèjọba, ṣé wọ́n ti understand bó ṣe ń lọ rárá, àbí because ṣé ìṣe wọ́n ti wà too disconnected from the people? Torí à ń ṣe àwọn macro, wọ́n ṣe àwọn macroeconomic things ní òkè lọ́hùn, bí wọ́n ṣàṣe policy eléyìí, owó wọ́n yọ subsidy, wọ́n ṣe gbogbo ẹ̀, but mi ò rò pé àárí policy yẹn pé ó fún wọn fún policy yẹn ní human face tó, torí ó da nǹkan rú gidi gan, tó yẹ pé alágbára dàbí ọ̀lẹ. Ebi ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, ebi tí wọ́n á bá ebi, mi mọ nǹkan, mi mọ bóyá ọ̀rọ̀ kan tí wọ́n á ju èèyàn lọ, torí ẹ̀yin náà mọ bó ṣe ń lọ now. Why tí wọ́n ṣe gbogbo àwọn kíní yẹn lókè, tí ó yẹ pé nísàlẹ̀ ara ni àwọn èèyàn gidi gan, tí ó bá ṣe pé ẹ ṣe sọ akànwà resilient as a people ni, ẹ̀mí ti fẹ́ bọ́. Tọ́dẹ̀ ń ṣe àwọn kíní ẹ̀ tó sọ pé ẹ máa ní sùúrù, ẹ máa rọ́jú. Báwo lẹ ṣe rí bẹ́ẹ̀ everything ṣe ń lọ? Ṣé ọjọ́ iwájú kan ṣì wà ṣá, àbí ṣé ó sì máa make sense, ṣé ó sì máa dà? Because bó ṣe ń lọ yìí o, ó mú yàn sọ́rí, ara dẹ̀ ní àwọn èèyàn lù. Things are really really hard. Àwọn èèyàn ti cut, wọ́n ní kọ́ máa tighten belt, wọ́n ti tight ẹ̀, wọ́n ti tight ẹ̀, wọ́n ti fẹ́ fúnra wọn pa báyìí nísìn, wọ́n ti sọ àwọn èèyàn kan gírí.
Ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí ó sì máa dáa. Ọjọ́ ọ̀la Nàìjíríà ó sì máa dáa. Ìjọba, àwọn policy, àwọn ìgbésẹ̀ tó ń gbé, kò ń ṣe pé ìjọ kan náà ló máa di pé gbogbo tó máa affect gbogbo èèyàn lẹ́ẹ̀kan náà. Ìtó burú jù àbí tó jẹ́ pé ó ṣe kinní jù ń bẹ̀ ojú pé àwọn border tí wọ́n tì, ó burú, kò dẹ̀ tún burú, because àdúgbò tẹ́ ọ̀yàn ti dàgbà, àdúgbò fàyàwọ́, fàyàwọ́, àwọn mi ò mọ̀ pé fàyàwọ́.
Ibo lẹ fẹ́ mọ̀rọ̀ lọ díẹ̀ yẹn?
is No, no.
Ó dá bẹ́ẹ̀ ṣe tètè yí, ó dá bẹ́ẹ̀ ṣe tètè yíwọ́ kúrò yẹn o. Ẹ máa bá lọ, ẹ máa ní ṣó.
Ó yẹ yín tí a mọ̀ pé headquarter fàyàwọ́ ní gbogbo bẹ̀yẹn. So ìgbésẹ̀ tí wà lọ́lẹ́ táyé láyé táyé ti dáyé. Nígbà tí mi lọ kékeré, mọ̀ pé ọ̀yá mi máa lọ síbì kan, máa lọ kọ́ rice, kọ́ ẹja, kó kankan, so turkey nkankan. So gbogbo wa ti rò pé bí láyé ṣe máa lọ nìyẹn. Ó pẹ̀lú nǹkan tí nígbà tí wọ́n gbégi dínà ọbẹ̀ yẹn, ó ní ọ̀pọ̀lọpọ̀ ní ara ìrẹsì téèyàn ti ń rà ní owó péréte, ó wá di pé nǹkan tí ó ń gara.
Àwọn tó dẹ̀ yẹ kó dáko, wọn sáré dáko pé bọ́jẹ̀ sáré tilẹ̀kùn yẹn.
Bàbá, owó orí epo náà, owó orí epo yẹn fọ́n gbogbo nǹkan yẹn lójú. Ẹ wo tá à ń rí epo, epo yẹn dẹ̀ central sí gbogbo nǹkan tá à ń ṣe.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, epo gangan ni ó máa ń dá wàhálà lẹ̀. Gbọ́tọ̀ ti yọ ìrànlọ́wọ́ epo yẹn ní kinní yẹn ti ní ò ti bára wọn mu. So wọ́n dẹ̀ ń fà á, wọ́n ń fà á náà pé kó lè bára wọn, but bí àwọn tí àwa tá à ń lose jù, bí a ṣe kà nínú ìwé economy àti bó ti jà practicalize, àwa oníṣẹ́ oṣù ni ló máa ń lose jù.
Lọ́nà wo?
Oníṣòwò ẹ̀kọ́ tó bá oníṣòwò bá rà ló máa ta. Fixed income earner ló máa ń pàdánù jù ní this type of economy, because o ò lè máa tí kò máa fowó kówó oṣù ẹ lójoojúmọ́. Tó bá ra aṣílè kan tó bá fi lé ọ̀wọ́ náà ló máa tà á, wà fowó owó mọ́tò lé, owó ṣọ́ọ̀bù, owó nǹkan kan. Ìyẹn oníṣọ́ọ̀bù á gbowó sí i, ìyàbọ̀ ní NEPA náà á fowó sí i, ìyẹn ló máa kà pọ̀ náà. But ẹni tó ń gbowó oṣù, tọ́gà ẹ̀ bá tí onílé oníṣẹ́ bá fi owó kún iṣẹ́ lóṣù yìí, kò tó ní fowó kún iṣẹ́ lóṣù tó ń bọ̀. But oníṣẹ́ ọwọ́ tó bá pe bíríkìlà, ó ti mọ iye tó gbé òun wá síbẹ̀, ó ti mọ iye tó òun máa fi sanwó rẹ́ǹtì kankan, ó máa ṣalé ẹ̀ dẹ̀ máa sán náà ni. So nǹkan tí èèyàn bá rà ló máa tà gẹ́gẹ́ bí àwọn oníṣòwò àti oníṣẹ́ ọwọ́. But ẹníṣẹ́ oṣù, àwọn lọ fixed income earners, àwọn ni wọ́n ń pàdánù jù ní economy. But àwọn oníṣẹ́ náà, àwọn tó dáníṣẹ́ lẹ̀ náà, wọ́n dẹ̀ ń wá bó ṣe ń fi omi tútù sí ẹnu àwọn òṣìṣẹ́ wọn díẹ̀díẹ̀ lọ́tùn lósì kí ìnira máa kó má pọ̀ jù.